Sunday Igboho la fẹ́ o, Irú Ẹkùn la fẹ́. Lẹ́yìn Irú Ẹkùn, Irú Ẹkùn tún ní o. Àwọn ọmọ gómìnà náà yarí mọ́ Governor Abdulrahman Abdulrasaq lọ́wọ́. Wọ́n yarí délẹ̀délẹ̀ ni. Wọ́n ní Sunday Igboho làwọn fẹ́ o. Wọ́n ní Irú Ẹkùn has come to stay ní Kwara State. Wọ́n lẹ́ni tí ò bá dùn mọ́, wọ́n ní kó gba Mali lọ. Wọ́n tó bá kó Mali, ẹ lè máa lọ sí Senegal o. Tẹ́ bá dẹ̀ kó ń gbé Senegal, ẹ lè gba inú igbó lọ. Wọ́n ní ìjọ ò kì í ṣerú ìjọ, àwọn ò lè máa ṣerú ẹnìkan títí láéláé. Ẹ dákun, ẹrú ta ló sọ pé àwọn ò lè máa ṣe títí láéláé? Kò yé mi o. Àwọn ọmọ Kwara State ti yarí, ti fárígá. Àwọn ọmọ nìkan kọ́ o, àwọn bàbá gan bọ́ta, àwọn ìyá náà bọ́ta. Ó mà ti wá dogun dọdẹ. Wọ́n ní Sunday Igboho làwọn fẹ́. Ẹ dákun, ta lẹ́yìn náà fẹ́?
Alábòsí ni nínú Ìlọrin mi kì í.
Ìgbòho Òòṣà Májàsọ́lá káàbọ̀ sípínlẹ̀ Kwara.
Tí wọ́n sì ní gómìnà ní Kwara State yìí.
Gómìnà kan náà là ń lò.
Ìlú tó dahoro.
AbdulRahman AbdulRazaq òun náà lórí gbogbo òun náà.
Kò wá ní kankan.
Àwọn ìlú tó ń dahoro tó ti lé wọn lé lára yìí o. Ìlú tó tú leléyìí o. Ìlú tó tú rèé o. Ìlú tí Fúlàní tú leléyìí o.
Ọwọ́ onírè la wà yìí o.
Ọ̀wọ́ onírè tí wọ́n tú rèé o.
Onírè.
Tí ò sẹ́nì kankan tó tú.
Tí wọ́n kó gbogbo àwọn èèyàn lọ nínú
Ó yá, ẹ jẹ́ kó gbọ́.
Òun lẹ̀ wò yẹ ọwọ́ onírè. Ọwọ́ onírè la wà yìí o. Táwọn Fúlàní, àwọn agbésùmọ̀mí tí wọ́n wọ̀lú onílùú, tí wọ́n lé àwọn tó ń gbèlú bẹ̀, tó ń lé wọn lọ. Ẹ wo bí ìlú ṣe dahoro, ṣọ́ọ̀ṣì dahoro, mọ́ṣáláṣí dahoro, ìdí ògùn kan gbẹ, títí yọ ọ̀rọ̀, títí ti yọ ewé, ó ti yọ koríko nílẹ̀ Yorùbá.
Igbó ti dí mọ́ ilé.
Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ ronú o.
Igbó ti dí mọ́ ilé báyìí o. Tọ́ni wọ́n wá ń jí wọn lóru. Ẹ wò ìlú o. Ẹ wò ìlú o, bọ́n ṣe wọ́n ń lù nílùú o. Ìlú ti dahoro báyìí o.
Gbogbo ọ́fíìsì wọn.
Ẹ bọ́n ṣe balẹ̀ wọn jẹ́. Hospital wọn náà bàjẹ́ yìí o. Hospital wọn leléyìí o.
Hospital wọn ní live and direct. We are here on our
Tó ti ń tọ́jú èèyàn rèé o. Hospital wọn rèé o.
Gbogbo nǹkan lọ́tún. Ẹ́ ṣé ti rí? Ẹ wò hospital wọn eléyìí. Ìtọ́ ti ń tọ́jú àwọn èèyàn, wọ́n ìṣòro gbogbo dahoro.
Ẹ tẹnu mọ́.
Ìtọ́ ti ń tọ́jú àwọn èèyàn. Iṣẹ́ wọn ìsọ gbogbo dahoro. Ẹ ti rí? Ṣé ti rí? Ẹ àwa ọmọ Yorùbá, ẹ wòran, ẹ mẹ́rin ká sùn báyìí o. Ẹ jẹ́ ká máa ṣe ràn wọ́n lọ́wọ́ o. Ẹ nìkan sí síbẹ̀ yẹn o. Ẹ kó kọ́lé ìlú síbẹ̀.
Ní gbogbo bíbà.
Ó yá, lórí tàbí tá a dé yìí, ó padà di yánpọnyánrin, ó di fọ́pọ̀ mọ́yọ̀, ó ti di yam pepper scatter scatter, iṣu ata yánnayànna. Àwọn ọmọ Kwara State ti yarí o. Wọ́n ti yarí fún Governor Abdulrahman Abdulrasaki àtàwọn lọ́ọ̀yà wọn, àwọn lọ́ọ̀yà alápàǹdẹ̀dẹ̀ à ń kó àwọn gómìnà ṣáìdì. Wọ́n tú síta burúkú burúkú ni. Everybody ń fọ́n jáde ni pé wetin kò sí nǹkan. Ìjọ ò kì í ṣerú ìjọ, ẹnì kò lè máa ṣerú ẹnìkan. Mi ní àṣà ọ̀nà tàná ń ṣerú ara wọn. Wọ́n ní Yorùbá wuyì, wọ́n ní ìjọ ò lè máa rù kí rẹ́fẹ̀rẹ́ǹdì máa sanra o. Wọ́n ní kóníkálukú dúró lórí ọwọ́ ẹ̀ ni. Wọ́n ní gbogbo ẹnikẹ́ni tí ò lè sọ fáwọn bandits pé ẹ má wọlé wá jiyàn gbé, ẹ má wọlé wá pààyàn, tí ọba 33 ti sá kúrò nílùú, tí ìlú 33 ti túká. Wọ́n ní anybody tí wàá ti lè sọ fáwọn bandits pé ẹ má wọlé wá pa àwọn èèyàn mọ́, wọ́n ní kó má bá wọn sọ o, pé kẹ́ni tó máa gbà wọ́n lẹ̀ kó má wọ̀lú àwọn wá. Ọlọ́run mọ̀mọ́ jẹ́ arógun ọba ìláyí. Ọlọ́run mọ̀mọ́ jẹ́ arógun ọba ìláyí. Àwọn ọmọ gómìnà ti yarí, wọ́n láwọn ò gbọ́ nǹkan kan.
Wọ́n láwọn ò gbọ́ anything. Wọ́n ní àwọn lọ́ọ̀yà alápàǹdẹ̀dẹ̀, wọ́n ní they should speak for their self, they cannot speak for everybody in Kwara State. Wọ́n ní kàn speak fúnra wọn ni, torí gbà tí nọninọni bá nọni, tí gbanigbani bá káwọ́ kò tí ò gbani, wọ́n ló ti certain, ó ti sure wípé gbanigbani mọ bí nọninọni ṣe ń nọni. Mi ní ṣó clear? Èyí fans mi, mi ní ṣòwò yẹn clear sí yín? Tí nọninọni bá nọni, tí gbanigbani wá káwọ́ kò bí ẹ̀ṣin National Theatre, ó ti sure pé gbanigbani yẹn ó mọ bí nọninọni ṣe ń nọni ni. Everybody ti jáde nísìn, wọ́n ti fárígá. Wọ́n ní Odò Ọya State, wọ́n ní gómìnà state, wọ́n lóun ló máa sọ̀fù ẹ̀. Wọ́n láàjọra wa, wọ́n láàlejò ṣe pọ̀. Ẹ gbọ́ o, breaking news o. Àwọn atiláwí, àwọn aráabí, DSS memo ló leak out. Ohun tá a rí bẹ́ẹ̀ surprise everybody o. Wọ́n láwọn máa ṣe mass kidnapping, hey, láì ṣe mass wedding. Wọ́n láwọn máa ṣe mass kidnapping fún àwọn pastors. Àwọn á jí wọn gbé lógúnlógún, jí wọn gbé lọ́gbọ̀n lọ́gbọ̀n. Wọ́n láwọn village head, àwọn olórí ẹbí, bàbá bùkátà, wọ́n láwọn á jí everybody gbé massively. Bó la já sí báyìí? Ibo la já sí? Ibo la fẹ́ máa lọ báyìí? Ogun máa jà o. Bóyá káwọn pásítọ̀ ẹ jẹ́ bọ́ kóòtù lẹ̀kẹ́ máa wọ agbádá. Ẹ̀yin pásítọ̀ Mrs, kẹ́ ẹ bọ́ gbogbo àwọn hat ńláńlá orí yín lẹ̀, kẹ́ bẹ̀rẹ̀ sí ní gbé òṣùká sórí. Gbogbo àwọn skirt tẹ́ máa gbọ́, tẹ́ máa kọ́ kọ́ńkọ́ shoe yẹn, ẹ jẹ́ máa lọ wọ slippers, kẹ́ disguise pẹ́ kì í ṣe pásítọ̀. Wọn náà máa jẹ́ anybody gbé o. Ọlọ́run ṣàánú fún wa o. Ẹ̀yin tí Yorùbá wù yìí, ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́, ẹ kú dédé àsìkò yìí according to the time tí ṣòyí bàbá yín. Èyí ní 30th of July 2026, 30 ọjọ́ oṣù kẹfà ọdún 2026. Ẹ̀yin ká kọ́ lọ sọ́dọ̀ brother mi iná, ká gbọ́n tó sọ. Tá bá gbọ́n tó sọ, tí má padà dé, kí n wá play fídíò àwọn ará bí tí wọ́n sọ̀rọ̀. Wọ́n sọ pé àwọn ará bí, ó ti yé yín, àwọn ará àwọn ará bí, àwọn gómìnà, bóníkálukú ṣe yarí, tí wọ́n fọ́n gbáó, tí wọ́n fọ́n páó. Àwọn kan ti sọ pé alábòsí ni wọ́n ń lọ. Ṣalábòsí ni wọ́n ṣá? Wọ́n ní mèsújà ń bá ni wọ́n, mèsújà ń nọ́bà. Ẹ wo, ẹ jẹ́ ká kọ́kọ́ gbọ́. Bí bá ṣe wá ń wo show yìí, ẹ máa bá mi like show yìí, ẹ máa bá mi share. Kí tẹ̀yìn téèyàn tó pọ̀ máa wo show, téèyàn tó máa like ẹ̀, tí ò ní ju péréje lọ. Tẹ bá fi fóònù yín wò, ẹ lè like ẹ̀. Tẹ bá fi kinní náà wò, ẹ̀hún tẹlifíṣàn, ẹ lè like ẹ̀. Kí ló ṣẹlẹ̀? Kí ló dé? Ẹ má jẹ́ wọnú yàrá ń kan mí o. Ẹ ká wò gbẹ́dà wáyé.
Gbogbo àwọn ọmọ Kwara, a kú oríire o, a kú oríire o, a kú oríire o. Wọ́n ti padà wá sún wa kúrò ní North Central Tower, a ti padà di South West nsìn. Wọ́n dẹ̀ ti change orúkọ Kwara kúrò ní Kwara, a ti di Odò Ọya Ìlọrin. A kú oríire, gbogbo àwọn ọmọ Yorùbá tá à ń bẹ ní Ìlọrin, tá à ń bẹ nípínlẹ̀ Kwara, àgbà ọmọ tájọ́ ọmọ Kwara pápátá tá à ń bẹ lágbàáyé, a kú oríire o. Èyí túmọ̀ sí wípé a ti padà sí ẹ̀gbẹ́ ọ̀dọ̀ àwọn ọmọ ìyá wa tí ń ṣe Yorùbá. Púpọ̀ náà àwọn èèyàn wà sọ pé kí leléyìí ṣe rí àwọn Yorùbá kan wà tó ń bẹ ní Benin Republic, tó ń bẹ ní Cotonou, tó ń bẹ ní Togo. Ṣe rí, Yorùbá ni wọ́n o, by tribe, by blood, by race, ṣùgbọ́n wọ́n ti padà kúrò ní Yorùbá nígbà tẹ́ pé country tó lọ súnmọ́ wọn kò papọ̀ mọ́. Òun ló máa ń fàtà máa gbọ́ pa egun lélẹ̀, egun lélẹ̀. Púpọ̀ náà àwọn egun tẹ́rì yẹn, Yorùbá ni wọ́n. Àwọn bàbá wọn àti Ilé-Ifẹ̀ ló ti lọ. Àwọn míì kúrò láti Ilé-Ifẹ̀, àwọn míì kúrò láti Abẹ́òkúta. Ẹ mọ̀ nígbà yẹn tó yẹ pé kò tí ì sí ohun tó ń pè ní border, kò tí ì sí country. Ṣùgbọ́n nígbà tó yẹ pé wọ́n ti padà lọ camp wọn mọ́bẹ̀ yẹn sìn, àwọn sìn kódà Yorùbá mi ò fẹ́ mọ̀ pé family ni wá, wọn ò fẹ́ mọ̀ pé ọmọ ìyá ni wá. Tó yẹ ní wàá rí Yorùbá mi lápẹ́ egun lélẹ̀ jàre, o ti understand. So irú ẹ̀ ni kò bá máa ṣẹlẹ̀ sáwà Kwara tá à ń bẹ ní àwa Yorùbá tá à ń bẹ ní Kwara nígbà tó ti lọ ṣí wa sí North Central, tó ti play politics yẹn nítorí pé wọ́n fẹ́ gba Ìlọrin. Ṣùgbọ́n nísìnyí, a dúpẹ́ lọ́wọ́ bàbá wa President Bola Ahmed Tinubu tó ti gbé wa kúrò ní a ti padà di, wọ́n ti gbé wa kúrò ní North Central, a ti padà sí South West. Ibẹ̀ lọ torí wọ́n ti fẹ́ ṣe kinní kan sìn.
Regional system ni. Wọ́n dẹ̀ ti pín Nàìjíríà sí six political zone. So regional system yẹn sìn, ìyẹn máa jẹ́ pé apá ẹ̀yìn báyìí. So ibi tí àwa Kwara tó ti yí sí odò Ọya wá sí àti wà ní ẹgbẹ́ ọ̀dọ̀ àwọn bàbá wa tí àwọn family wa tí ń ṣe Yorùbá, àwọn family wa. So adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, adúpẹ́ lọ́wọ́ President Bola Ahmed Tinubu. Àwọn kan tá à ń sọ fẹ́yìn Yorùbá lélẹ̀ tẹ́ ẹ̀ pariwo kíní kíní igbá àwo ìkòkò bàbá sásùn. Ṣé rí a sọ wípé ẹ sì ẹ̀ filẹ̀ pé ó jẹ́ ẹ̀yà yín lásán, iṣẹ́ kan ni. Máa tó jáde tó wọ́n á ti fi mo ti gbàgbó kọ́ máa mo bá dá ọkọ̀ máa yẹn sìn àgbò kọ́gbọ́n tó ń sọ pé nígbà tí Tinubu ti wọ bẹ́ẹ̀ sìn, kí ló ti ṣe fún yín? Ok, federalism ni. Ṣé wọ́n máa tajà fún ẹ̀yin Yorùbá lọ́tọ̀ àbọ̀ máa tajà fún ẹ̀yin Ìgbò lọ́tọ̀ àbá Haúsá lọ́tọ̀ ni? Iye ẹ̀yin gbogbo iye kan náà lè máa ra gbọ́ everything tẹ́ máa rà, but ó máa ra àǹfààní wípé ẹ̀yà mi ló wà bẹ́ẹ̀, wàá máa rí jẹ. Kò ṣe pé torí pé wò ó rí jẹ, ẹlòmíì ò ní rí jẹ, ẹlòmíì á máa rí jẹ. Irú ẹ̀ la jẹ́ ń sìn. Ṣé á jẹ́ yẹ̀lẹ́yà ló lọ wà ń bẹ̀ lágbé kúrò níbi tó wà yẹn? Ẹ mọ̀, ìdààmú ti bá wọn, wàhálà ìdààmú ti bá gbogbo wọn pé wàhálà dé o, wàhálà dé o, wàhálà dé o, wàhálà dé o, wàhálà dé o. Wọn ò dẹ̀ tí ì rí kankan, wọn ò tí ì rí kankan, wọn ò tí ì rí kankan, wọn ò tí ì rí kankan. Adúpẹ́ kọ́lọ́ bá fún bàbá yìí lẹ́mìí gígùn àtàláfíà, kọ́lọ́ bá fún lẹ́mìí gígùn àtàláfíà. Inú ẹ̀ ní mo bínú mi ṣe ń dùn sí, torí gbogbo òru mi, ọjọ́ mi tí máa ń sùn báyìí, kí ni ẹ̀ máa ń dà mí lọ́pọlọ ni pé kí ló dé, irú wàhálà ò lélẹ̀, irú wàhálà ò lélẹ̀. Torí ọjọ́ ọ̀la máa ń ṣe kókó sí mi gan pé ha, báwo la fẹ́ bàjá lọ́jọ́ ọ̀la. Torí ẹ̀ tẹ́ bá wo platform mi, ohun tẹ́ máa fi ń sábà preach ojú pé báwo la ṣe fẹ́ ṣe ọjọ́ ọ̀la, báwo la ọmọ wa ọjọ́ ọ̀la, báwo ló ṣe máa dá, báwo ló ṣe máa dá. Ọ̀tọ̀ ní topic tó yẹ kí n treat, torí ní ọ̀kan tó ṣẹlẹ̀ recently, but nǹkan ilé mi rí news eléyìí báyìí, mo ní irọ́ eléyìí la máa gbọ́dọ̀ sọ fún gbogbo àwọn ọmọ Kwara o, gbogbo àwọn ọmọ Kwara o. Ah, alhamdulilayi, adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run o. Òre náà Ọlọ́run adé jẹ́ kó ṣẹlẹ̀, torí October 1st ló fẹ́ launch ẹ̀, ló fẹ́ launch ẹ̀. Kọ́lọ́run jẹ́ kó go successful, kọ́lọ́run bá jẹ́ kó go successful. So ẹ̀yin Yorùbá, ẹ jọ̀ọ́, ẹ pull out, ẹ pull out. Bàbá president wa sẹ̀rẹ̀, ó ń ṣiṣẹ́, kò ń ṣe nílẹ̀ Yorùbá lásán. Gbogbo àwọn ọmọ Ìgbò wọn pa pé the man is working. Tó bá dé Calabar, wọ́n ní the man is working. Niger Delta, gbogbo nǹkan táwọn tí wọn ò rí láti 25 years ago ni wọ́n ń pariwo pé yé bàbá yìí, kí ló dé, níbo ló wà láti jọjọ́ ẹ̀? Bẹ́ẹ̀ làwọn brothers wa Ebonyi, Abakaliki, àwọn náà sọ pé àṣé àwọn náà tiẹ̀ lẹ́nu ó gbogbo báyìí bóyá báyẹn ṣe extend. Kódà àwọn míì ní north, governor of Kaduna, yes, governor of Kaduna, ó ní development táwọn ò tí rí past 25 years, Tinubu ti gbé dọ́dọ̀ àwọn. Bẹ́ẹ̀ náà l'Abakaliki wọ́n ń sọ. Ṣé gbogbo kíní kò ń ṣe pé kíní má máa follow ẹnu ọkọ̀ọ̀kọ̀ dóko wọn. Àwọn ní sọ pé à Nàìjíríà ò da o, epo ti wọ́n o, rice ti wọ́n o, gàrí ti wọ́n o, ó ti wọ́n o, báà la fẹ́ ṣe o, báà ní à Tinubu yóò da o. Ìyẹn kọ́ ló fi ń judge government o. Tó bá jókòó síbẹ̀, ojú kan ló máa wà o, ojú kan ló máa wà o. Ọjọ́ ọ̀la gangan ni gọ́ọ̀mẹ̀ntì gbọ́dọ̀ bẹ plan, not today. Kò ń ṣe òní. Ká láwọn tànà wọ́n ti plan ọjọ́ ọ̀la ni, bí kò ní ìsìn gbogbo rice yẹn kò ní wọ́n. Ohun tí Tinubu ń fight fún lélẹ̀, ọjọ́ ọ̀la ni. Tó yẹ láti sọ pé púpọ̀ náà àwa Nàìjíríà, àwa ọpọlọ wa go work. Òun dẹ̀ ló máa fi manipulate yín. Òun làwọn gọ́ọ̀mẹ̀ntì tó bá fẹ́ manipulate ọpọlọ yín, òun ló máa fi manipulate yín. Tó bá mọ̀ pé currency dẹ̀ máa jà fún, ọjọ́ ọ̀la yẹn ní jà fún. Ohun táwọn Tinubu, a sitting governor tó bá lè fẹ́ ṣiṣẹ́, kò ní jà fún sìn. Tó bá ń pẹ́ kí rice wálẹ̀, ká ṣe pé kó máa fọwọ́ ra wá lórí, ojú kan náà la máa wà. Ó kọ́ dàbí ìwọ tó tí ì lówó tó ẹ̀ṣẹ̀ wá ń ṣe ó wá ní gbogbo owó tó ní, ẹ wá fi ṣe rice, ẹ fi ṣe turkey, tẹ́ẹ̀dẹ̀ ní savings, tẹ́ẹ̀ plan ọjọ́ ọ̀la kalẹ̀. Ẹ̀hẹ́n. Tọmọ bá dàgbà, báwo ló fẹ́ lọ yunifásitì, ẹ máa rán bù lójú kan. Kọ́lọ́ máa yẹ kéèyàn ra dùn, kọ́lọ́ máa yẹ kéèyàn ra burú. So ẹ jọ̀ọ́ o, ẹ jọ̀ọ́ o, gbogbo ẹ̀yin Yorùbá, ẹ jọ̀ọ́ o, ẹ jọ̀ọ́ o, máa yín lọ sí o. Kò tí ẹ̀ yẹ pé kínní Ọlọ́run tiẹ̀ ti fọwọ́ sí, torí máa yẹ iṣẹ́ tó tẹ̀ ti ṣe. Kò ń ṣèmi nìkan mò ń sọ, àwọn Ìgbò ń sọ, Delta ń sọ, Calabar ń sọ, oríṣiríṣi èèyàn ló ń sọ. Àwọn tó bá rí tó bá kàn wá against máa yẹn, á jẹ́ pé wọ́n ń sọ interest wọn la bóyá party tó wà, òun nìkan ló fi ń make another interest. So but ká sọ pé realistic, ká dẹ̀ sọ pé èèyàn ń ṣiṣẹ́, ah, ọmọ bàbá yìí ń ṣiṣẹ́ o.
Tọ́ bó o ní ẹ ti gbọ́n tó sọ, wọ́n ti pín àwọn odò Ọ̀yà. Àkànbí ọmọ olódòdó, ẹ pé sálùbáríkà dúpẹ́. Àkànbí sálùbáríkà dúpẹ́, sálùbáríkà dúpẹ́. Àkànbí ọmọ olódòdó o, sálùbáríkà dúpẹ́. Ọlọ́run jẹ́ orí bẹ́ẹ̀, Ọlọ́run jẹ́ orí bẹ́ẹ̀. Oṣù wa Ó sú wa, ó sú wa o. Bandit mọ́po ni, bandit mọ́po ni. Àwọn lọ́ọ̀yà alápàǹdẹ̀dẹ̀, wọn ò sọ̀rọ̀ o, wọn ò sọ̀rọ̀. Gbogbo ìlú ti tú tán o. Ọba over 33 ló ti sá kúrò nílùú. Ìlú over 33 ló ti túká. Àwọn ọba wa ti lọ ṣàtìpó lẹ́yìn odi. Olórí àtọba ń sìn, wọn ò jọ sùn pọ̀ mọ́. Ọba ti lọ sórí káùṣíà nílé àwọn ọ̀rẹ́ ẹ̀. Odidi kábíyèsí orí adé ọ̀run lẹ̀kẹ̀, bóyá ń gba sí fọlórí ní ọ̀dọ̀ bachelor tó lórí lọ ń sùn. Àmọ́ nísìn ọjọ́ iwájú, ṣé ọmọ àlè ò ní pọ̀? Ẹ pé tilẹ̀ ti kẹ́. Everybody ti wá bọ́tà ń sìn, wọ́n ti ń sọ̀rọ̀. Àwọn ọmọ gómìnà lọ́tún lọ́sìn, everybody ti yarí. Kí ló dé? Kí ló dé? Àìlọ́ba ká lójo, àmọ́ táwọn bàbá wa wọ́n lọ́ba wọn lójo o. Kódà ìyá kẹsẹ̀tì gan, òun gan dá sí i. Ẹ jẹ́ agbọ́rọ̀ lẹ́nu gbogbo wọn, kì í ṣe ní pápápá wọ́n ṣe máa ń ṣe ní pápá. Ẹ jẹ́ ká gbọ́, ẹ jẹ́ ká gbọ́rọ̀ lẹ́nu wọn.
Alábòsí ni nínú Ìlọrin. Mi kì í fẹ́ sọ̀rọ̀ sí Ìlọrin rárá torí pé Ìlọrin nílùú àfa mi, Babalágbàjì, Ìlọrin nílùú wọn. Nítorí mi ṣe ń fẹ́ sọ̀rọ̀ sí Ìlọrin, but Ìlọrin, alábòsí ni nínú Ìlọrin yẹn. Ah no, ó ti tún alẹ́ mi. Alábòsí ni. Kí ló dé tẹ̀ stop governor, president Sunday Igboho kó má wá sínú state yín? Ok, torí pé gbogbo attack tó ń ṣẹlẹ̀ yẹn, ẹ mọ̀ pé ẹ̀kan báyìí kò kàn yín nínú ìlú Ìlọrin yẹn. Àwọn Kwara ló ń jẹ̀yà ẹ̀. Àwa ríyàn tó fẹ́ gbà wọ́n lẹ̀, àríyàn gẹ́gẹ́ bí olùgbàlà tọ́lọ́run rán sí wa, ẹ tún wá ń dínà dé. Ah, kò dá báyìí. Ẹ̀ẹ́dẹ̀ ru àtúbọ̀tán, àbí torí pé kò ń ṣe mùsùlùmí lẹ ṣe ń ṣe báyìí? Ẹ̀ẹ́dẹ̀ ru àtúbọ̀tán. Ká ní pé ìkan nínú yín wà tó yẹ pé àwọn agbésùmọ̀mí wọ́n ti gbé kan náà àwọn ọmọ yín, wọ́n ti pa irú governor yín, bóyá wọ́n ti gbé kan náà àwọn ọmọ yẹn, àbí ìyàwó ẹ̀ wọ́n ti parí, àbí kan náà àwọn olóyè tí wọ́n support ẹ̀ yẹn wọ́n ti parí. Mo mọ̀ pé gbogbo kinní yìí, ẹ̀yin fún ara yín lè máa invite ẹ̀ pé ó yá, máa bọ̀. Ẹ̀ ń sọ nísìnyí pé ẹ máa dáàbò bo àwọn aráàlú yín fún ara yín. Ẹjọ́ nítorí Ọlọ́run, kí ló dé? Kí lẹ̀ ń wò láti jọjọ́ yìí tí wọ́n sọ gbogbo odidi ìlú, wọ́n sọ di ahoro, odidi ìlú di empty nínú Kwara State yẹn? Ẹ̀yin dẹ̀ ń sùn pọ̀ láwọn ọmọ yín, àwọn family yẹn ń sùn lábẹ́ ilé tẹ́ kọ́, inú yín dẹ̀ ń dùn. Alábòsí ní ẹ̀ẹ́dẹ̀ rú àtúbọ̀tán, ẹ̀ rú àtúbọ̀tán rárá. Ọlọ́run dẹ̀ máa dáa. Ẹ follow mi, kẹ́ ẹ share fídíò yìí. Ó dábàá sì kò ti tó báyìí fún President Bola Ahmed Tinubu kí wọ́n jáde kó sọ̀rọ̀ nípa ìró ẹkùn, pé ìró ẹkùn àwọn endorse ẹ̀. Ẹ̀hẹ́n, tó bá ti endorse ẹ̀, ó máa lè operate lẹ́ni bí ẹ̀ kò ní sí pé yẹn kan máa dúnkokò mọ́ lórí Sunday Igboho mọ́. Alábòsí ní Ìlọrin, alábòsí òun ní. Ah ok, tẹ bá ní pé kó má wá sí Kwara State, bóyá kó má wá sínú ìlú Ìlọrin, ẹ sọ wọn ò ní dé Ìlọrin, but àwọn other Kwara State tó kù, kí ló ṣẹlẹ̀? Ọba ni ọba, ọba, ọba ní emir, ọba làwọn ọba yẹn náà o. Àparò kan ò ga jù kan lọ, àfi tó bá gún orí ebè o. Òṣèlú ló dé ló di pé bóyá wọ́n wá lọ fi emir Ìlọrin, wọ́n wá fi ṣe ṣíàmà gbogbo ọba tó wà ní Kwara State o. Ọba làwọn náà, wọ́n láṣẹ láti invite ẹni tó bá wù wọ́n sínú.
Ọ̀rọ̀ yóò ń lọ lọ́wọ́ òní mo wí kí n dá sí ní ìlú wa ní Kwara. Wọ́n ní àwọn ará Ìlọrin, wọ́n láwọn ò faramọ́ bí Sunday Igboho bó ṣe fẹ́ dá ẹgbẹ́ security ìlú ẹkùn sílẹ̀ ní Kwara, ní ilẹ̀ gbóná wa, ní Ìbọ̀lọ̀ àti ní Èkìtì àti Ìlọrin pàápàá. Wọ́n láwọn ará Ìlọrin láwọn ò fẹ́. Ṣẹ́rí ní tiwa ní gbóná, nílẹ̀ gbóná, ojú ti là. Constitution Nàìjíríà sì ní ó faramọ́ kóníkálukú kó wá security solution fún insecurity tó bá ń ṣẹlẹ̀ ládùúgbò wọn. Fún díẹ̀ yìí, mo rọ president Ìgbómìnà lápapọ̀ àti president Ìbọ̀lọ̀ àti ti Èkìtì, bí ẹ ṣe fọwọ́sowọ́pọ̀. Mo ka àtẹ̀jáde yín láàárọ̀ yìí, ó sì dùn mọ́ mi nú. Nítorí bẹ́ẹ̀, ẹ dákun, ẹ tẹ̀síwájú. Àwa ara wa lágbára wálẹ̀ o, àìṣẹ̀rù ẹnìkan kan mọ́. Àkókò tó láti jà fúnra wa, láti ṣe ààbò ilẹ̀ wa. Ẹ ṣé púpọ̀, a tún máa sọ̀rọ̀ lórí ẹ̀ nítẹ̀síwájú.
Ìgbòho Òòṣà Májàsọ́lá, káàbọ̀ sípínlẹ̀ Kwara, káàbọ̀ sílùú Ìlọrin. Ẹ wo àwọn èrò bí wọ́n ṣe lè pàdé ẹnìkan ṣoṣo, nítorí ó jẹ́ nìkan ṣoṣo bí ẹgbẹ̀rún. Ó ti ṣe lóríṣiríṣi ìlú, kò wọ́n tìpínlẹ̀ Kwara yìí náà ní wọ́n o. Gbogbo ẹ̀yin ẹlẹ́bọ̀dé àárín Yorùbá, Sunday Igboho kìlọ̀ fún yín tó o. Ẹ mọ tẹ́ ẹ̀ ṣe o, ẹ mọ tẹ́ ẹ̀ ṣe, ẹ tètè ju ara yín jẹ́jẹ́ o. Sunday Igboho ó wọ̀lú Ìlọrin lẹ́yọ̀ ń kọrin.
Tó ń pé "Welcome to Kwara." Ẹ lọ wo èrò bó ṣe pọ̀. Ẹ̀yin ẹ wo èrò bó ṣe pọ̀ lórí ẹnìkan ṣoṣo. Ìwà wo ní ń bẹ lọ́wọ́ tiẹ̀ náà? Ẹ dákun, gbogbo ọmọ olùgbé ìpínlẹ̀ Kwara, ẹ dákun, ẹ já pẹ̀lú ọmọ aládìkún o, ẹ já finú kan pẹ̀lú rẹ o, ẹ mọ́ gbàbọ̀dé o. Bẹ́ẹ̀ bá dalẹ̀ lọ́wọ́ tá a wà yìí, ẹ balẹ̀ lọ dànùdànù ní o. Ẹ̀yin Fúlàní tẹ́ ẹ̀ ń da ẹran tó jẹ́ pé ẹran lẹ̀ ń dà, ẹ̀ ṣe darandaran. Tẹ́ ẹ bá ti ń fìbọn daran tẹ́lẹ̀ nítorí àwọn tí wọ́n ń gbé yín, ẹ sọ̀bọn yín nù o, ẹ mọ́ tọ́jú ẹ̀ sínú ilé, ẹ sọ́nù ni o. Àsìkò tí ìbọn ò lè kó bá yín lẹ dé yìí o. Ìwọ tó wá gbébọn tó o fẹ́ máa lè fi pẹran lásìkò tá a wà yìí, wá bí sọ̀bọn rẹ sí o, nítorí pé ọmọ aládìkún ti já mọ̀ yìí pé gbogbo bandit tí wọ́n bá pàdé nínú igbó tòun ti bọn lọ́wọ́, dandan kọ́ ni kí wọ́n mú láàyè.
Wa ní gómìnà wa ní Kwara, ọlọ́lá jùlọ, bàbá, ẹ má bínú, mi ò mọ orúkọ yín, mi bá dárúkọ yín. Gbà tí Ìsẹ̀yìn ni wọ́n yà sínú 1,000, wọn ò dẹ̀ mọ́ forúkọ yín, orúkọ yín báyìí wọn ò mọ́ fi gbowó ní báńkì. Bàbá, ẹ má bínú, mi bá dárúkọ yín. Bàbá, ilẹ̀ gbóná, ilẹ̀ gómìnà, ojúlówó ọmọ Oòduà ni, àkọ́bí Oòduà ni ní ìlà olú ìlà tí Ìlá Ọ̀ràngún, bàbá wa ti ìlú Ìlá Ọ̀ràngún, Ọ̀ràngún léèlá, òun làkọ́bí Oòduà. Gbogbo Ìgbómìnà generally, ojúlówó ọmọ Oòduà ni wọ́n ń sọmọ àlè rárá. Bákan náà, wọn ò sì ṣe àtọ̀húnrìn wá. Ìgbónà, ojúlówó ọmọ Oòduà ni. Gómìnà wa, mò ń gbọ́ pọ́n ní pé bá mi Mọ́jàsọ́lá Ìgbòho Òòṣà, owó bàbá Dámilọ́lá, Ìwẹ̀kùn one, mo gbọ́ pọ́n ní wọ́n ń bọ̀ wá sí Kwara, pàápàá jùlọ ilẹ̀ gómìnà. Wọ́n wá lẹ́ ní rárá kán mọ́ wá. Bàbá, kí ló ṣẹlẹ̀? Gómìnà Kwara, kí ló dé tẹ́ ní kí Ìrù Ẹkùn mọ́ wá sí Kwara? Ṣé bá ṣe ń jí wọn gbé yẹn ní tán jí wa gbé ní Kwara, ṣé n tó dáa ni? Tẹ́ ẹ bá dé Òrò Àgọ́, Ìdọ̀fin, Ìgbànà, Ìdọ̀fin kínní káyé kalẹ̀ kankan bẹ́ẹ̀ yẹn, àwọn ìlú yẹn wà bẹ́ẹ̀ tó jẹ́ pé kò séyàn kankan bẹ́ẹ̀. Ìlú ti da oró, kò séyàn bẹ́ẹ̀, wọ́n sá. Yorùbá sì ló ní bó lè lé bí ó lè lé bá bí ó lè lé ò bá lọ́wọ́ ń bẹ̀, títa ò lè ráyè wọlé. Bàbá, kí ló ṣẹlẹ̀? Ó lè lé olóṣìlẹ̀kùn fó lè ta bẹ́jọ́ ò bá sì lọ́wọ́ nú ejò ní rìn. Gómìnà, kárí yín pẹ́ o bàbá. Èmódé èmi la ṣe kò yín, èmà ṣe òyìn nílẹ̀ gbóná tẹni kí Ìgbòho sámọ̀ wá. A ti pè yín, ó dà pé ẹ̀rí solúsàn. Ọmọ Oòduà, ojúlówó ọmọ, ó wá fẹ́ wá, ẹni kó mọ̀ wá. Ìwọ olóríire èèyàn, ọmọ gbóná, òríjínà ọmọ ọkọ ni mò ń sọ o, èso ọmọ àlè o. Bá mi sí àfídíò kíkan gómìnà Kwara lára. Ẹjọ́ torí Ọlọ́run, ọwọ́ tẹ̀ dàn fi sí ẹ rẹ, ẹ ní fi gbòkú ọmọ sí ẹ, á mọ mú ka owó ńláńlá, ẹ á kéré oko báyìí, ọwọ́ báyìí lẹ́mú kéré oko, ẹ mú kó délé. Agbára Ọlọ́run, ẹ bá mi ṣí ààrẹ kíkan gómìnà Kwara State lára. Bàbá ẹ̀mí ló dé. Ẹ jọ gbogbo ẹ bá mi wo fídíò yìí. Màmá yìí, bí mo ṣe ń wo fídíò yìí láàárọ̀ yìí, omi dẹ̀ fẹ́ máa bọ́ lójú mi. Ẹ gbọ́ kan tí màmá yìí ń sọ, ẹ gbọ́ kan tí màmá yìí ń sọ.
Ọ̀gá wa Abdulrahman AbdulRazaq, kí ló dé? Kí la ṣe fún yín? Kí ló dé tani kí Sunday Igboho mọ̀ wá mọ́? Ẹ jẹ́ kí Sunday Igboho wá, ẹ dákun, ẹ jẹ́ kí Sunday Igboho wá. Ẹjọ́ wa ṣe ń tágbára rẹ̀ bá ká fún wa, á ṣàlàyé fún, kò ní mú ẹni tí ò yẹ kó mú, kò ní pẹ́ ẹni tí ò yẹ kó pa. Á ṣàlàyé fún ipe Fúlàní pọ̀ ń Kwara, àwọn Fúlàní tán sì ti tún hàn lémọ̀ náà wà ń bẹ́ẹ̀. Ẹ dákun torí Ọlọ́run, ẹ jẹ́ wọn wà. Àwa tá a kọ́lé dẹni tí ń gbélé ńlé, ó dẹni tí ń rẹ́ǹtì ilé kí, ẹni tí ń gbé yàrá méjì dẹni táwọn ń gbé yàrá táwọn bíi mẹ́jọ ń gbénu yàrá kan. Gbogbo èèyàn kọ́ ló lè lọlé, gbogbo ìlú ló ti dáwóró tán. Ẹ dákun torí Ọlọ́run, kí ló dé tẹ́ ní kí Sunday Igboho wọ́n tún wá mọ́? Ẹ dákun, kò nídìí ká ẹ náwó fún wa, wa gbóná náà dáwó jọ, gbogbo gbóná ẹ dìde.
Ìlú ẹnìkọ̀ọ̀kan wa ti bàjẹ́ tán. Kí náà ṣe? Ẹ dákun.
Ẹ ti gbọ́ kan tí ìyá ẹ̀ sọ. Sẹ́rí kí n sì tó kúrò nílé, mo lọ ìgbà tí mo lọ lọ́dún ní December yẹn, mo wà nílé, a sì rí i pé tán tún jí àwọn èèyàn gbé, àwọn tán lọ ibi oko àti jẹ àti mu, tán wá bọ́n ṣe fẹ́ sanwó skul ọmọ, bọ́n ṣe fẹ́ jẹ, bọ́n ṣe fẹ́ mu, wọ́n jí wọn gbé níbi tán ti ń ṣiṣẹ́ oko. Ẹni tó lọ tajà, tó kiri ọjà lọ, wọ́n jí gbé. Ẹ̀yin ọmọ ojúlówó ọmọ gbóná, ẹ̀yin kàwú mi lọ́ba lọ́ba, lóyè lóyè, olómù ẹ̀fọ̀n, Ọ̀ràngún lèlá, olóòró tìlú òró, Àjàṣẹ́, kàwú mi òkè nígbín, ẹ má jẹ́ kán bàlújẹ́ mọ́ yín lérí o. Èmo dé, èmi là fẹ́ ṣe sọ̀rọ̀ yìí. Gómìnà, ẹ fún wọn láyè, ẹ̀jẹ̀ kan wá o. Péjò bá lọ́wọ́ nú, ẹ̀jẹ̀ kan wá. Ire o, mi ò rí báyìí lọ lápá ọ̀dọ̀ tèmi, ẹ̀jẹ̀ kan rá. Ẹni yóò bá jẹ gbè ní kúgbì.
Tọ́ wọ́n wá lábòsí ni wọ́n o. Ṣé ẹ ti gbọ́ pé lábòsí ni wọ́n? Wọ́n ní mèsù jàǹbá ni wọ́n, mèsù jàǹnàbà. Fídíò tí tán, fídíò yapa, a máa fi tìyá kìsẹ́ẹ̀tì náà sí. Mo kàn ní kí wọ́n á bí ni pé kí lẹ fẹ́ ṣe, ẹ fẹ́ máa wò ó lọ, ẹ máa bẹ̀rù Ọlọ́run díẹ̀díẹ̀. Iṣẹ́ àwọn akálòlò ni mí, kí tó máa wá akálòlò kì máa ń ṣèké tó ẹ̀ mo ṣe special kí tó máa wá ṣèké fún yín. Ìjọba mi dá lò Tap Tap Send. Ẹ lo promo code mi Abiola223 láwọn kan tó bá fẹ́ send owó sí Nàìjíríà. Direct deposit ni, kò ní third party. Ẹ tó wáyọ̀ fún yóò ní gbé yín lọ́mọ lọ. Aṣẹ́wó ni wá, aṣẹ́wó ń kí yín o. Aṣẹ́ wọn confirm, aṣẹ́wó ni mí. Gbogbo owó là ń ṣẹ́ báyìí, dọ́là báyìí, owó tó fẹ́ ṣẹ́ tó bá ti kọ́ lákọ̀ọ́kọ́, tẹ́ kọ́kọ́ fẹ́ ṣẹ́ owó yẹn báyìí, ẹ kàn lo Abiola 223, ẹ gba bonus $10 lọ́fẹ̀ẹ́. Ẹ kò sówó tẹ́ fẹ́ ṣẹ́ tá a ṣẹ́ lómi ṣe project gbìyànjú ló ti sọ fún ẹ wo. Ẹ tẹ́tí bá mi download, ẹ tẹ́tí bá mi lò, tẹ́tẹ́ lo Abiola 223, kò dúró sí fún yín o. Ẹ kò dúró sí. Ẹ má wàá ju aládàá nìkan jẹ. Ẹ bá mi share fáwọn contact yín náà. Ẹni kan wọ́n ti lo Abiola 223 lákòókò tó máa fẹ́ send owó sílé. Ah, bẹ̀rẹ̀ ni. Ẹ dákun, ẹ jẹ́ agbọ́ ọ̀dọ̀ ní àwọn tó kù jàre. Kí lẹ fẹ́ ṣe? Fẹ́ sùn mọ́ wájú tí n bá fún yín ní blow, ẹ fẹ́ sùn, ẹ ti like, ẹ ti share, ẹ ti kọ comment. Ẹ jẹ́ ká àwọn tó kù.
Olóyè Sunday Igboho láyè láti máa sọ wọ́n níbi kú ilé ò bá pa ni, tòde ò lè pa ni. Mo fẹ́ kẹ́ ẹ lọ rántí pé ńgbà yẹn gangan gan, lẹ́yìn ọ̀rọ̀ yìí, kò tí ì ju bí oṣù 3 lọ. Bàbá wa Buhari ọmọ Musa, tẹ́ ẹ bá gbàgbé, mi ò ní gbàgbé. Ṣé bí wọ́n lọ rèé ṣe wáàsí fún Sunday nìbàdàn tán ní tíjọba bá ilé lọ bẹ̀ oyin ó ta wọn ṣe ẹ̀mẹ́pà wọn náà ti lọ sọ́hùn, wọ́n sì ti lọ ṣe wáàsí fún olóyè Sunday Igboho, kò lè jí ó fura. Ńgbàrú àwọn yẹn bá ti lọ ṣe wáàsí fún Sunday nìbàdàn kó tó di pé ṣẹlẹ̀ ṣẹlẹ̀ sí irú wọn yẹn gan ló yẹ ká tún ààyè yẹn ṣe fún olóyè Sunday Igboho. Ńlá fi ń sọ fún yín pé ìlú Ìlọrin, ìlú Ìlọrin, bàbá wa gómìnà, tẹ ẹ bá mọ̀ pé kò dá sí méjì, ó dá sí mẹ́fà, ó dá sí mẹ́fà. Bàbá wa Ṣéwù Aláwù Yasmi Kamina Nurse àti gómìnà wa nílọrin, a rí n tí wọ́n kọ síta, wọ́n náà ní kí Sunday Ìgbòho ọmọládìkún, wọn ní ó mọ̀ wá sí Ìlọrin mọ́. Tó ẹ dákun, bàbá wa gómìnà, ó yẹ kẹ́ ẹ sọ̀dí, ó yẹ kẹ́ ẹ sọ̀dí tẹ́ ẹ fi ní ó wá, tẹ́ ẹ tún ní ó mọ̀ wá mọ́. Ó yẹ kẹ́ ẹ sọ̀dí rẹ̀. Ẹ dákun, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, torí ibi jẹjẹrẹ là á ti bá gbà o, iyì yín ò ní jábọ́. Àtó bẹ́ẹ̀ láti lè fọwọ́ Da òfin yín rú. Bàbá wa Abdulrahman, mi ò ní pé rí bàbá wa Ṣéwù sórí ọ̀rọ̀ yìí, mi ò ní pé rí bàbá wa Ṣéwù sórí ọ̀rọ̀ yìí, torí tí bàbá wa Ṣéwù bá dá sí i, á ní nǹkan rí tán fi sọ ọ́. Àwa dẹ̀ mọ̀ pé wọ́n ó gbé jáde tí Sunday gan ó gbọ́ ọ́, tí wọ́n ó pè é tó bá jẹ́ pé ó ti ṣẹ̀. Ìní wọ́n fi fẹ́ fi ọ̀nà yìí dá sẹ̀ríà fún bàbá tó n tó bá wù yín lẹ lè ṣe o, ẹ̀yin lẹ nílùú yín. Ṣùgbọ́n tó bá jẹ́ pé gómìnà náà bá ní ó mọ̀ wá, bàbá wa gómìnà, ẹ bá sọ̀dí, ẹ sọ̀dí ẹ bẹ́bẹ́ yìí náà lẹ ní ó wá, abẹ́ ẹ̀sìn bẹ́ẹ̀ ńgbà tẹ́ ń fi ní ó wá ni. Ìyẹn ẹ̀kan ṣé rí ńgbà wọn ní kí ọmọládìkún ó lọ sí Ìlọrin. Ọ̀rọ̀ kan wá sí mi lọ́kàn, tó bá jẹ́ pé mo sọ jáde ni wọ́n lè láàjọ sọ tàbí mo ti mọ̀. Ọ̀rọ̀ tó sì wá sí mi lẹ́mìí, èmi ò ní ní mi ò ní sọ jáde lórí ọ̀rọ̀ yìí. Ẹ dákun, ẹ bá wa gbé yàjóyàjó. Àkọ́kọ́ ná, níwájú ilẹ̀ àtọlọ́hun, tó bá jẹ́ pé Sunday ti ṣe Ìlọrin tẹ́lẹ̀, Sunday tí í ṣe olóyè Sunday Ìgbòho, ó ṣe Ìlọrin tẹ́lẹ̀, ó sì wọ́nà láti lè tọrọ ìdáríjìn kó tó di pé ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ sí i. Ọmọ olórí ibú tí í ṣe Saheed Shittu, òun ló ṣàkóbá fún olóyè Sunday Ìgbòho ń gbà yẹn, tó ń gan ò tiẹ̀ mọ̀ pé nǹkan lè rí báyìí. Ẹ dákun, ṣókí ni mo fẹ́ sọ o. Tó bá jẹ́ pé ọ̀nà yẹn lẹ fẹ́ fi dá sẹ̀ríà fún Sunday Ìgbòho, a jẹ́ pé Saheed Shittu, ìwọ gan-an Ìlọrin ti dèèwọ̀ fún ọ o. Èmi kí mo sọ o, kó o fi èyí ṣe àríkọ́gbọ́n. Bọ́ọ̀tù olóyè Sunday Ìgbòho ti wọ́nà àti fẹ́ lọ tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀ tóun ṣẹ̀. Ọ̀rọ̀ ló sọ lóòótọ́ àti lódodo, àsìfi fún abáwí lọ́tún lọ́sì. A sọ̀rọ̀ sí fídíò yẹn wà nílẹ̀ lóòótọ́. Òun ò tiẹ̀ wá perí ọba Ìlọrin, kò perí ọba Ìlọrin o. Olóyè Sunday Ìgbòho perí ọba Ìlọrin. Mo ní fídíò yẹn lọ́wọ́. Kò sì sẹ́ni méjì tó fún olóyè Sunday Ìgbòho láyè láti máa sọ wọ́n níbi kú ilé ò bá pa ni tòde ò lè pa ni. Mo fẹ́ kẹ́ ẹ lọ rántí pé ńgbà yẹn gangan gan, lẹ́yìn ọ̀rọ̀ yìí kò tí ì ju bí oṣù 3 lọ. Bàbá wa Buhari ọmọ Musa, tẹ́ ẹ bá gbàgbé mi ò ní gbàgbé, ṣé bí wọ́n lọ rèé ṣe wáàsí fún Sunday nìbàdàn. Tán ní tíjọba bá ilé lọ ọbẹ̀, oyin ọ̀tá wọn ṣe ẹ̀mẹ́pà wọn náà ti lọ sọ́hùn. Wọ́n sì ti lọ ṣe wáàsí fún olóyè Sunday Ìgbòho. Kò lè jí ó fura. Ńgbàrú àwọn yẹn bá ti lọ ṣe wáàsí fún Sunday nìbàdàn kó tó di pé ṣẹlẹ̀ ṣẹlẹ̀ sí i, irú wọn yẹn gan ló yẹ ká tún ààyè yẹn ṣe fún olóyè Sunday Ìgbòho. Ńlá fi ń sọ fún yín pé ìlú Ìlọrin, ìlú Ìlọrin, bàbá wa gómìnà, tẹ́ ẹ bá mọ̀ pé kò dá sí méjì, ó dá sí mẹ́fà, ó dá sí mẹ́fà. Ọmọ ọ̀sán ní máa kó pọ́npọ́ bá yá ẹ̀. Mọ́ sọ̀fọ̀ àwọn àfáà yín nílọrin. Ìsọ̀rọ̀ sísì ní gbèsì. Ẹ má jẹ́ ń tàn yín bàbá gómìnà. Àwọn àfáà míì ti kẹ́rẹ̀ bá Ṣéwù nílọrin.
Ńgbà ẹ̀yin bá ní kó mọ̀ wá sí Ìlọrin, ṣé ẹ mọ̀ wípé òun náà ní àṣẹ níbì kan o? Òun náà ní àṣẹ níbì kan tó dẹ̀ lè múlẹ̀ táwọn ọba wọn náà lè fọwọ́ sí i. Ṣé ẹ mọ̀ pé ọmọ ibì kan ni wọ́n? Tẹ́ ẹ bá lè fẹ́ Sunday Igboho means ẹ dáwọ́pọ̀ pẹ̀lú àwọn Fúlàní ilẹ̀ Haúsá tí wọn ò fẹ́ rí mi Sunday látàn. Ohun ní Sunday fi bá wa lé wọn lọ o. Tó bá jẹ́ pé nǹkan bá ń ṣe fún gbogbo dúníyàn táwọn Fúlàní tó ń tọ́ka lé pé káwọn Lákúráwá máa pààyàn, ohun mọ̀ ló fi ṣéèfù àwọn èèyàn ṣe báwọn Yorùbá tó wà ńbẹ̀ náà dìde pé agbègbè àwọn ẹ báwọn fáwọn ní Sunday. Ẹ̀yin lọ bá abẹ gbogbo wọn, ẹ̀yin ni gómìnà ilẹ̀ Yorùbá bẹ. Ó bẹ̀rẹ̀ láti gómìnà, bẹ́ẹ̀ bá fẹ́ ààbò fún wọn, ẹnì kan kú òun lù ú kán wá lù mí. Ńgbà táwa dé lu èbó ní ìsìn àti sọra wa dọmọ ìlú èbó. Bó bá wù á, a lè wálé, bó bá wù á, a lè má wálé, kò sí tí fi ṣèyàn. Bàbá wa gómìnà Abdulrahman, ẹ wò ó ṣe o, ẹ wò ó ṣe. Àwọn àáfàá ọlọ̀tẹ̀, àwọn mùnáfìkì tí wọ́n sì rí tẹ́ ẹ ṣe báyìí, tẹ́ ẹ sọ báyìí sí Sunday, wọ́n tún gbẹ̀yìn lọ máa gba nǹkan lọ́wọ́ Sunday o, wọ́n sì gbẹ̀yìn lọ ṣe wáàsí fún Sunday. Tó náà bá lóun ò ní ìdí wọn, mo sì jẹ́rìí kò ní ṣe bẹ́ẹ̀. Ọ̀rọ̀ tó sì wáyé láàárín Sunday pẹ̀lú Ìlọrin, Sunday ò ní problem pẹ̀lú yín nílọrin o, àfi tọ̀rọ̀ Sẹ́ríkí tó bá jẹ́ pé yẹn lẹ bá rò lọ, ó lágbègbè tó ti ṣẹlẹ̀, gbogbo wa náà sì la dẹnu bò nígbà náà. Ń tẹ̀mí rí tí mo lè sọ lórí ọ̀rọ̀ yìí nìyẹn. Sunday, ọ̀nà mẹ́ta náà fẹ́ẹ́ fi bẹ́ẹ̀ jà lórí ọ̀rọ̀ yìí, tó sì jẹ́ pé ọ̀nà mẹ́tẹ̀ẹ̀ta yẹn ẹyọ kan ló tí ló dẹ́rù bà wọ́n, torí tóòtọ́ ọ̀rọ̀ bá wà lẹ́ẹ̀jẹ̀ aṣọ tìgbà Sẹ́ríkí tó ṣẹlẹ̀, àwọn èèyàn tó kú Ìlọrin náà lọ sí án sí. Ìlọrin náà lọ sí án sí, ó sì ti jìyà ẹ̀ lọ́dọ̀ ìjọba, ó yẹ ká dárí jìn ọ́ sí yẹn ni. Ìyẹn dúró síbẹ̀. Táwọn àáfàá tó sì ṣẹlẹ̀, olórí burúkú Saheed Shittu, ó fìyẹn ṣe àkọ ìfẹ́ ló ní ipe wọ́n fẹ́ dà láàmú, wọ́n fẹ́ ṣe gba irọ́ sí ni, tí wo ò sì mọ̀ pé owó ni Saheed fi ń wá, ó wá délẹ̀ tán kò lè jáde fún ẹ o. Olóyè Sunday Igboho, lójú tèmi wàláì ńgbà wọn ló lọ Ìlọrin, mo ní ẹ̀ mo ní kinní yìí ò lè pẹ́, torí Ìlọrin ò ní gbà fún Sunday kó dúró síbẹ̀ yẹn. Ọ̀nà méjì tí mo sọ yẹn ni, wàláì ọ̀nà méjì tí mo sọ yẹn ni. Olóyè Sunday Igboho kó máa rókì inú ẹ̀. Ẹni tó bá fẹ́ sọ òótọ́ ọ̀rọ̀ kó mọ̀ pé ibi tí wọ́n gbé gbà nìyẹn o, ibi tán gbé gbà nìyẹn tí Ìlọrin ò sì mọ̀ pé àwọn àfáànú wọn, àwọn náà lọ́wọ́ sí nǹkan tí Sunday ṣe. Tẹ́ẹ̀bù tẹ́ẹ̀bù tí Sunday bú yín, àwọn kan nú àwọn àfáà yín wọ́n wà nú ẹ̀. Tẹ́ẹ̀bù tẹ́ẹ̀bù tí Saheed Shittu bú yín, àwọn àfáà kan wọ́n wà nú ẹ̀ tá a lè tọ́ka sí wọn. Bàbá wa Buhari ọmọ Musa jẹ́ kan, ó jẹ́ kan tó yẹ kó bá Sunday sọ̀rọ̀ kó dì í lọ́wọ́ mú. Ọ̀nà wo ni Akéwùgbà Góòlù ò gbà láti lè fa Sunday ní tẹ̀tẹ́? Wọn ò fún láyè rẹ̀ náà. Kódò tún bẹ ọ̀kan lọ́mọ ipá wọn ò jọ lọ, kò pẹ́ rẹ̀ níjà ṣẹlẹ̀.
Saheed Shittu sì tún ó dínà yẹn kó tó di pé wọ́n wá bẹ̀rẹ̀ sí ní fa wàhálà. Ó kànlẹ̀ pé ọ̀kan lọ́mọ wípé kó jọ yóò mú un dé lọ́rin. Àwọn òjò débẹ̀, àwọn òjò dáàfin bàbá níwájú ilẹ̀ àtọlọ́run. So Sunday, ọ̀nà abitẹ́mi rò lọ nìyẹn o. N tí mo lè sọ sọ́rọ̀ yìí nìyẹn. Má fi ṣèbínú o, mọ tọ́lọ̀ yọ kúrò lọ́kàn ẹ o. Àwọn Yorùbá bẹ̀ tí wọ́n bá rí i pé ikú yẹn pọ̀jù, kan kúrò lù ú fún wa, kán lọ sọ́ra wọn dọ́mọ ìlú mi nà án. Kí Fúlàní ó wà ń bẹ́ẹ̀ ṣe bẹ́yìn náà máa bá sì wá bá yín, ẹ mọ̀rú bẹ́ẹ̀ ṣe máa control. Òdodo ni a máa sọ ohun ntọ́ ní kálukú, orúkọ tó ní kálukú bá máa sọra ẹ̀ yóò wà nú ẹ̀ ní àṣàlá.
Nǹkan yọ àbí nǹkan ò yọ? Nǹkan kì í ṣẹ̀ṣẹ̀ ràgó, kò ṣeé jẹ, kò ṣeé gbé sọnù. Ẹ gbọ́ ọ̀rọ̀ tí everybody sọ àti tí Akéṣẹ́ ti sọ. Wọ́n lẹ́sẹ̀ tí Sunday Igboho ṣe. Ẹ dákun, ṣe Sunday Igboho ṣe? Kí ni Sunday Igboho ṣe? Àwọn people yìí, ayé ti gbèkú ọ̀dọ̀ wọn tán. Ó nípọn láyà bí rẹ̀. Tí opportunity bá fi lè mú kí àwọn people yìí kí wọ́n di president again, kí gbogbo Yorùbá sá kúrò nílẹ̀, ká sá kúrò nílẹ̀ Yorùbá ni, kí everybody máa sá lọ ni. Àwọn eléyìí ti ya wèrè o. Tẹ bá ń gbọ́ wèrè rè o, wèrè rè o, confam wèrè ni wọ́n. Wọn ò gbọ́ nǹkan kan, wọ́n ti orí wọn ti yí, wọn ò gbọ́ anything. Ẹ̀yin ọba wa, ẹ̀yin ìjòyè wa, tẹ bá rò pé àwọn ọba kan sá kúrò ní Kwara State, táwọn wèrè yẹn bá káwọn èèyàn wọn tó fi rọ́pò àwọn tó ń lé kúrò ní Kwara State, àwọn tí wọ́n lọ kó ẹ̀yẹ kó wá yẹn, àwọn náà máa mú ẹ̀yin náà sọ́wọ́ o. Ojoojúmọ́ ni mò ń sọ fún yín pé ìyà tó ń jẹ ọmọ tálíkà, ó wà ní gym, ó ń gbé weight ni. Tó bá gbé weight tán, tó gbé, tó yọ bicep, tó yọ tricep, tó bá mú ẹ̀yin olówó sọ́wọ́, ẹ̀jẹ̀ yẹn á gbẹ o. Àwọn ọmọ yẹn, wọn ò mọ anything. Lójú kábíyèsí báyìí, wọ́n á fún olórí nígbàdí fọ́ì, wọ́n á gba ìró nídìí olórí, wọ́n á na olórí fẹ́lẹ́fẹ́lẹ́, wọ́n á bàbà súpé olórí tí kábíyèsí ò gbọ́dọ̀ gbin, tí kábíyèsí ò gbọ́dọ̀ sọ̀rọ̀ pẹ́kẹ́. Kábíyèsí máa sọ̀rọ̀, kábíyèsí kú gbé nìyẹn. Ojú lè máa fi máa wo àwọn olórí. Tẹ bá kó olórí yẹn kalẹ̀, ìkàlẹ̀ ṣe torí nǹkan tó sọ pé kẹ má tún lù ṣe. Tẹ bá dẹ́kọ̀ kalẹ̀ náà, ìbànújẹ́ tó máa jẹ́ fẹ̀yìn náà. Ojú àwọn ọmọ burúkú tó dẹ̀ ti mú gọ́ọ̀mù yìí, àwọn ọmọ sànròrò tó ti fa anything, ṣé máa lè sọ̀rọ̀? Ṣé máa lè gbin? Ẹ̀yin bàbá yìí, you better do the needful kọjọ́ tó lọ. Ẹ jẹ́ ṣe tó yẹ kẹ́ ẹ ṣe kí ọjọ́ tó lọ. Ha, Ọlọ́run á ṣàánú wa o. A ní dààmú o, a ní fòrò o, a ní fìtínà o, a ní jẹ̀bi o. Ilẹ̀ Yorùbá ò ní parun, kò ní lórí tèmi Abíọ́lá Àbẹ̀ní Ayélàgbé. Ilẹ̀ Yorùbá ò ní parun lágbára Elédùmarè. Máa sá gbogbo pámì láti máa kí ilẹ̀ Yorùbá parun. Ẹ̀yin ńkọ́? Báwo ni lọ́dọ̀ tí Yorùbá Wuyì lórúkọ mi, Yorùbá Wuyì ni mò ń jẹ́. If you are coming across my page for the first time, I am the one and only Akalolo of Yorùbá land, adáwọn ilẹ̀ Yorùbá, ọmọ tó jọmọ lọ, èyí olóyè tí ò pé méjì, Àbẹ̀ní ọmọ tí ò ṣe parọ́, tó máa parọ́ tí wọ́n rè máa déwájú federal government, tó máa sign ẹ̀, tó máa déwájú Elédùmarè. Yàn kí wọ́n lọ́ọ̀ lọ́fẹ̀ẹ́, ó lè kú 99 times 99 times years, tó bá padà wá sáyé kó wá di mẹ́túsẹ́là. Sunday Igboho la fẹ́, Àdìsá la fẹ́, Òòṣà la fẹ́, Mọ́ládìkún la fẹ́. Ẹ̀yin ńkọ́? See you on my next show and bye for now.